Òun Ọlọ́run ṣe tó ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tí mo fẹ́ sọrú ẹ̀ fún. Ìbẹ̀rù ohun ìjáyò jẹ́ mo tún pa mọ́ra. Mo wá rántí pé nǹkan kan bẹ́ẹ̀ mọ̀ ti fẹ́ ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀ nígbà ayé Abacha, tí gbogbo èèyàn fi ń dáná stove Abacha ní ọdún 1996 97. Mo rí dájúdájú pé Olúwa sọ fún mi nígbà tí mò ń gba àdúrà sóòru, ó ní, "Ìránṣẹ́ mi, lọ wá keg kó o ra kerosene sílé rẹpẹtẹ, nítorí pé kerosene yóò wọ́n." Mo bá sọ fún àwọn ará àdúgbò mi àtàwọn ará inú ilé tá a jọ ń gbé pé Olúwa ní kerosene máa wọ́n o. Gbogbo wọn bá fi ń ṣe yẹ̀yẹ́ pé àmọ́ mi èló wọn ń ta kerosene tàgbára òní ká, kò sí nǹkan kan bẹ̀ mọ́ mi, ẹ bá ń bá gbàdúrà fún wa, kò ní í séwu. Gba mo gbà lẹ́ẹ̀kejì, Olúwa ni mo fetí sí wọn. Mo gbà lẹ́ẹ̀kẹta, Olúwa bá sọ fún mi pé kí n lọ rà sílé ló ń sọ fún mi. Bí mo ṣe lọ wá àwọn keg yẹn jọ nìyẹn. Mo bá ra epo sílé yánmọ́yánmọ́. Ńgbà tó di ọjọ́ kejì ní announcement jáde pé epo wọn, ìyẹn kerosene. Gbogbo àwọn tó ń gbóhùn mi, tó ń mọ̀ pé òótọ́ ni ọ̀rọ̀ yìí, wọ́n ń bẹ láàyè, wọn ò kú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò tí ì kú, tó jẹ́ wípé wọ́n lè jẹ́ ẹlẹ́rìí, àti àwọn ọmọ kéékèèké ìgbà náà tí wọ́n ti di àgbàlagbà lónìí. Àti rí professor nù wọn, àti rí dókítà nù wọn, àti rí lọ́ọ̀yà nù wọn, àti rí ẹnjìníà nínú wọn, nínú ọ̀tá àjọ gbàdúrà lọ́jọ́ náà tán lè jẹ́ ẹlẹ́rìí nínú tí mò ń sọ yìí. Ọjọ́ kejì òní epo wọn. Mo ní, "Olúwa, kí ló fẹ́ ká ṣe?" Olúwa ní tí àwọn Ọbásanjọ́ bá padà dé, àfi ká gbàdúrà. Láti ìgbà náà ní nǹkan yóò ti máa wọ́n, pé ìyẹn lọ bẹ́ẹ̀. Bó tún kó àwọn nǹkan tó fẹ́ fi hàn mí, mo bá ní, "Olúwa, máa bá mi sọ̀rọ̀ lọ." Inú mi dùn lóòótọ́, ṣùgbọ́n nínú ìrìn àjò náà, Olúwa tẹ̀síwájú tí Abacha yẹn, ọjọ́ ọdún 1997, nígbà tí epo fi wọ́n. Then nígbà tí Abacha máa kú ní ọdún 1998 ní June 8, a rí wípé ohun tó Olúwa sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Kò parí síbẹ̀ yẹn nìkan. Nígbà tó di 2001, Olúwa wá farahàn mí. Ó ní mo fẹ́ rán sí Amẹ́ríkà. Mo ní tèmi àti Amẹ́ríkà ti jẹ́, mi ò dẹ̀ mọ ibi tó ń jẹ́ Amẹ́ríkà gbogbo ìgbà yẹn rárá rárá. Ó ní ní ìlú Amẹ́ríkà pé ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ ní ibì kan, á jẹ́ ibi ilé agbára wọn, á jẹ́ ilé ọrọ̀ ajé wọn. Bólúwa ṣe sọ fún mi nìyẹn, èmi ò mọ orúkọ rẹ̀ o, wípé tó bá di 9/11, wípé ó máa ṣẹlẹ̀, kò sì ní sí ohunkóhun tí yóò di lọ́wọ́, ṣùgbọ́n ká gbàdúrà dáadáa, torí pé ní kété tó bá ti ṣẹlẹ̀, ó ní ìyẹn yóò bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé. A bá sọ fún wọn nínú ìjọ, a ní ká bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà. Bá a ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà yẹn nìyẹn ní ọdún náà. A ṣáà gba àdúrà yẹn. Aṣọmọkùnrin kan bẹ nínú ṣọ́ọ̀ṣì wa, ọmọ kékeré nígbà náà. Ó bá kọ date yẹn lẹ̀. Ó ní mummy tí máa ń ríran, mummy tí máa ń ríran. Ó lélẹ̀ lòun ó fi proof wọn wrong. Èmi ò dẹ̀ mọ̀. Ó ṣàkọ date yẹn sílẹ̀. Nígbà tó di 2001, tẹ́ bá lọ wò ó, ìyẹn 2001, ní 9/11 dot, ó níbi tó bàjẹ́ ní Amẹ́ríkà tí wọ́n ju bọ́ǹbù sí, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Nígbà tí ibẹ̀ tó gbiná, tó di tó dà, ẹ lọ calculate ẹ̀ sẹ́yìn, àtìgbà yẹn ní ọrọ̀ ajé, economy ló ti lọlẹ̀ everywhere. Olúwa sọ bẹ́ẹ̀ fún mi, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Kí ló jẹ́ kí n máa sọ gbogbo eléyìí? Mo ń sọ fún yín ìran tí Olúwa fi hàn mí, ìran tí ó ti kọjá tó wá sí ìmúṣẹ, tí ẹ̀rù ò jẹ́ kí n sọ ní ọdún náà, àti ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, àti èyí tí yóò tún ṣẹlẹ̀, òun ni mo fẹ́ sọ fún wa. Nígbà tó di 2014, a wà nínú àdúrà ní orí òkè tọ́lọ́run tọwọ́ mi dá sílẹ̀ ni Olúwa sọ fún mi pé Olúwa ní ìbò tí wọ́n fẹ́ dì, pé wọ́n lọ mú Buhari wá, ṣùgbọ́n mi ò mọ orúkọ ẹ̀, mi ò rántí mọ́. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ta lẹ́nì kejì ìdí àgbọn, ìdí àgbọn?
Ẹ̀ gangan, ìkejì ẹ̀ gangan, wọ́n wá ní à Buhari ni. Mo ní mo rí i pé wọ́n gbé wá pẹ̀lú arákùnrin kan yóò jẹ́ Yorùbá. Mo lóò ní mo rí i pé wọ́n gbé àpótí oríire yìí fún. Ńgbà tá à ń gbàdúrà lọ, mo kàn rí tí wọ́n tún gbé irú kọ́ọ̀pù tí ó gbé fún Ọbásanjọ́ nígbà yẹn, mo bá rí kí wọ́n tún gbé fún òun náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu kan ṣẹlẹ̀ sà, ó ṣẹlẹ̀ mà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ní 2014, wọ́n àti ìdìbò rárá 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 nígbà náà. Mo wá ṣàlàyé fún àwọn ọmọ ìjọ tá à ń gbàdúrà lórí òkè. Mo ní ẹ gbọ́ mi dáadáa, mo rí i pé Buhari ń lọ sàá, Ọ̀ṣínbàjò tẹ̀lé. Lójijì mo rí i pé ọ̀sàdédé rí Buhari, mo wá rí i pé Ọ̀ṣínbàjò tẹ̀síwájú. Mo ní wọ́n wọlé, ṣùgbọ́n mi mọ nǹkan tó fẹ́ ṣe Buhari. Ṣùgbọ́n fún àkókò díẹ̀ mi ò rí pé lead. Ní 2014, wọn àti ìdìbò kó tó di wípé Ọlọ́run ti sọ ẹni tí ó gbé sí orí àléfà. Nígbà tí Fáṣọlá tó ń fẹ́ di ìbò governor ní ìlú Èkó yìí, mo lọ sí rédíò kan. Ó ṣeé ṣe àwọn tó mọ̀ mí ń bẹ̀, tó bá ti gbọ́ ohùn yìí, wọ́n ti mọ̀ pé mi ni. Mo ń ṣe recording lọ́dún náà, mo ń wàásù lórí rédíò lọ́dún náà. Wọ́n wá pè mí sẹ́gbẹ́ kan síta, wọ́n ní, "Mummy," wọ́n ní, "ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ bá wa sọ sí tó wà níta yìí, ìbò tẹ́ ń dì yìí?" Mo ní ẹ sọ fún Fáṣọlá pé ẹ̀ẹ̀mejì ni wọ́n dìbò rẹ̀ kó tó wọlé, ṣùgbọ́n ló máa wọlé. Gbà wọn kò tí ì di gómìnà ńgbà náà o. Mo ní wọ́n di ìbò kan, wọ́n dànù. Tí wọ́n bá dànù tán, wọ́n tún tún ìbò yẹn dì. Fáṣọlá ni yóò wọlé, yóò sì ṣe dáadáa, àkókò rẹ̀ yóò dẹ̀ dáa fún ìlú Èkó àti agbègbè rẹ̀. Nígbà tí a di ìbò àkọ́kọ́, wọ́n yí i dànù. Nígbà tó di ìkejì ní Fáṣọlá wọlé. Ariwo sọ, mummy, Olúwa ti sọ bẹ́ẹ̀. Ní ọjọ́ náà, ọ̀kan nínú àwọn tó ṣiṣẹ́ níléeṣẹ́ rédíò yẹn, ó tẹ̀lé mi délé lọ́jọ́ náà pé, "Mummy, Ọlọ́run wà lópe yín." Ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà, Olúwa sọ fún mi pé kí n máa wo àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà tó di ọdún 2015 tí wọ́n fẹ́ dìbò àwọn tá wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ yìí, Buhari àti Ọ̀ṣínbàjò, bàbá Ọ̀ṣínbàjò wá sí Ìdí Ìrókò wá campaign. Ní ọjọ́ náà, mo wà níbẹ̀ torí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan invite mi pé kémi náà wá. Mo lẹ́ẹ̀kẹfẹ́ dà mí láàmú ni wọ́n ti wọlé. Tó bá jẹ́ pé Ọ̀ṣínbàjò, ẹ sọ fún bàbá yẹn kó mọ́ kirikiri mọ́, wọ́n ti wọlé. Mo rí i pé Ọlọ́run ti fà wọ́n lórí àga. Ọjọ́ yẹn mo rí bàbá Ọ̀ṣínbàjò láàkọ́kọ́ àti títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ní wọ́n máa wọlé, ṣùgbọ́n Buhari ó lọ sà àní mọbi tó yà sí, Ọ̀ṣínbàjò yóò continue. Mo ní lẹ́yìn rẹ̀, mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Bí bàbá Ọ̀ṣínbàjò gangan, mo fẹ́ fi yín jẹ́rìí ara yín. Gbàtẹ́ ẹ wá sí Ìdí Ìrókò, kẹ́ ẹ lè mọ̀ pé mo wà ń bẹ̀ níbi tẹ́ ẹ ti campaign lójú títì ní Ìdí Ìrókò, àjọ wà ń bẹ̀ ni. Nígbà tó dé àárín kan, wọ́n paná, wọ́n ní ká lọ parí program wa ń bò mí. A lọ sí agboolé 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 kan, ibẹ̀ láti parí ìpàdé ọjọ́ náà. Mo wà nínú àwọn obìnrin tó jókòó síwájú ibi tí ẹ wà tá a kọjú sí yín. Mo wá fọwọ́ tọ́ ọ̀kan nínú ẹni tó pè mí. Mo lèmi ń lọ lé o, àwọn tó ti wọlé tẹ̀ kàn ń dà láàmú, ẹ sọ fún wọn pé wọ́n lọ mọ yin Ọlọ́run lógo pé kọ́kọ́rọ́ ti bọ́ sí wọn lọ́wọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ò ní ẹbí nínú olóṣèlú o, èmi ò ní ẹbí nínú gómìnà kankan o, mi ò ní ẹbí lórí ààrẹ orílẹ̀-èdè o. Èmi ò, mi ò mọ̀ kankan rí nínú yín. Mi ò dẹ̀ sọ pé torí ká ẹ lè fún mi lówó, mi ò sọ nítorí ká ẹ lè bá fún mi ní kankan, mi ò sọ pé ká ẹ wá mi wá dandan.
Ṣùgbọ́n Olúwa wí pé kí n kéde fún yín ohun tó ń bọ̀, kí n kéde rẹ̀ fún yín. Ló jẹ́ máa sọ gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Nígbà tó di December last year, a máa ń gba àwọn àdúrà kan ní gbogbo 26 to 1st of January. Látìgbà tí iṣẹ́ ìránṣẹ́ mi ti bẹ̀rẹ̀ láyé, ọdọọdún la máa ń ṣe é. Ṣùgbọ́n gbà tó di ti ọdún tó kọjá, ìyẹn 2019, mo kàn rí i pé gbogbo orí títì dá páró bí tá a ti ń gbàdúrà gan. Mo wá rí pé àwọn yẹn ń gbá bọ́ọ̀lù lórí ẹ̀. Ọ̀dọ́ wa dẹ̀ ní ọ̀nà àwọn tírélà gbogbo ẹ̀ ni. Ah, mo wá sáré lajú, bọ́ọ̀lù ọmọ ṣe lè máa gbá bọ́ọ̀lù lórí títì. Olúwa ní kí n farabalẹ̀. Olúwa ní ní gbogbo ọdún yìí, òun ó bi orílẹ̀-èdè Nàìjíríà wò, òun ó sì ṣèkì ẹ̀. Òun fẹ́ gbèjà torí pé Ọlọ́run lòun fẹ́ ṣe ìdájọ́. Kókó tí mo sọ̀rọ̀ lé lórí ni ìdájọ́ Ọlọ́run. Olúwa lẹ́ẹ̀ ti fi ìyà jẹ àwọn tálíkà jù. Ẹrù àwọn tálíkà ẹ ti kó sílé. Ọrọ̀ àwọn aláìní ó wà nínú ìyẹ̀wù yín. Olúwa lẹ́ẹ̀ fi ìyà jẹ àwọn aláìní. Ẹ mú igbe olùpọ́njú pọ̀ sí i. Olúwa ní ẹ fi ìyà jẹ àwọn ènìyàn. Olúwa ní kí n sọ fún yín, gudugbẹ̀ ó jà á. Olúwa ní kí n wò ó nígbà tó bá máa di oṣù kẹta sí oṣù kẹrin wípé tó ń gbá ẹ̀ńtà lè pè ní steering ọkọ̀ Nàìjíríà mọ́ Buhari lọ́wọ́ pé òun ò yọ sọnù ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn ẹlẹ́rìí ẹ̀ pọ̀ dáa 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 tí Olúwa sọ wọnú ọdún yìí. Olúwa Ọlọ́run ọmọ ogun sọ fún mi wípé kò parí síbẹ̀ o, òun ó fi àìsàn ńlá àti àjàkálẹ̀ àrùn bí ayé wò, ṣùgbọ́n kò dárúkọ rẹ̀ fún mi pé kòrò ní jẹ́. Olúwa wípé kódà òun ó bẹ̀rẹ̀ láti ibi gíga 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 gíga, ọ̀dọ̀ àwọn olówó ọlọ́lá, ẹ̀yin tẹ́ ẹ kọ́rọ̀ Nàìjíríà pamọ́, ọ̀dọ̀ yín lòun ó ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó sọnù. Ẹ wò mí títí di ìsinsìnyí tí mo sì sọ̀rọ̀ yìí. Ọlọ́run sọ fún mi nínú oṣù karùn-ún, torí nígbà tí mo rìnrìn àjò ráńpẹ́ kan, mo bí Olúwa, Olúwa, ṣé kòró yóò ní jẹ́ rọ́nà lọ ni? Olúwa ní sọ́dọ́dún ẹni. Mo ti ní mi ò ní rán sí ọ, mo ti fọgbà yí ọ ká. Kì yóò sí ibi tí ó bá yín olódodo. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè òun ò tí ì parí iṣẹ́ tó fẹ́ fi kòró ṣe tán. Pé ọ̀dọ̀ àwọn èèyàn ńláńláńláńlá, gbogbo àwọn oníṣẹ́ ibi, àtọ́rọ́wọ́ lọ́nà ranù, àti arówó lọ́nà kà, àti àfi ẹ̀jẹ̀ ọmọ ènìyàn ṣòwò, àwọn tí ń jẹ ẹran ènìyàn bí ẹni jẹ iṣu, àwọn tí wọ́n ń pa àwọn ènìyàn jayé, àwọn àkà lòun fẹ́ bẹ̀wò wípé kòró ìránṣẹ́ òun ni ó lòun rán láti wá fọ Nàìjíríà mọ́. Olúwa wípé tí a bá gbàdúrà dáadáa, tá a bá lè gbà á, tá a bá lè gbà á, ipò òun Ọlọ́run ó dà sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìkóríta tí mo dé yìí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá tẹ̀ ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé, ẹ gbàdúrà. Olúwa, gbogbo ibi tí ẹrù mi há sí lọ́wọ́ àwọn alágbára orílẹ̀-èdè yìí, Olúwa gbà fún mi, gbà fún mi, gbà fún mi. Ìyà orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa jọ̀ọ́ dópin. Ìyà ìdílé kọ̀ọ̀kan jọ̀ọ́ dópin. Ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan jẹ́ kó dópin. Ọlọ́run ṣàánú. Mo lólúwa, mo ní mo gbọ́. Mo bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yẹn. Bá Ọlọ́run ṣe bá mi sọ̀rọ̀ tán lórí ibẹ̀ yẹn, ìjẹ́kádẹ́ gbàdúrà sí o. Bẹ́ẹ̀ ni mo rí Jagaban. Kí ló kọ bàbá yìí náà? Tinubu, Ahmed Bọ́lá Tinubu. Mo kàn rí bàbá yẹn sọ̀kalẹ̀ sáàrin wa gbẹ̀m. Wọ́n wọ aṣọ white, aṣọ white jàlámíà kanlẹ̀. Wọ́n gbé ìkànlẹ̀ bí overall ó délẹ̀ ní etí etí black yẹn, wọ́n fi white ṣe iṣẹ́ sí délẹ̀gbọ̀n bí aṣọ tẹ́ máa ń wọ̀ ní Mẹ́kà yẹn. Wọ́n wá gbé fìlà black and white pẹ̀lú bíi half shoe.
Ó wá jẹ́ black, ó wá gbélé. Ah, mo bá ní kí ni Bọ́lá Tinubu wá ṣe láàrin wọn? Bá sáré lajú. Olúwa ni mo fara balẹ̀, mo bá tó dijú padà. Kí ni bàbá ẹ̀ wá ṣe láàrin wa? Olúwa ni mo rán ẹ sí ni o, mo rán ẹ sí Bọ́lá Ahmed Tinubu. Olúwa ní ẹ gbọ́ dáadáa, ẹ tún jókòó yín mú, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ gbọ́, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa wípé Ahmed Bọ́lá Tinubu kó má wulẹ̀ dààmú láti gbé àpótí ìdìbò pé mo fẹ́ jẹ president. Olúwa wípé Bọ́lá Ahmed Bọ́lá Tinubu, òun ò fún ní ipò láti jẹ́ president, but àwọn fi òun Ọlọ́run òun fi jẹ́ bàbá bàbá ẹ tí ó jẹ́ president, tí ó máa tún pàṣẹ fún president nínú ilé pé ẹ kò sí tó máa bá òun sọ tàbí tó lè tẹ̀ tí ò ní rí tẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún yín sà, ẹ padà sínú ìran Yorùbá, torí ní ọdún 1989, nínú ìwé Dáníẹ́lì orí 11 tọ́lọ́run fi bá mi sọ̀rọ̀ láti ẹsẹ̀ kìíní dópin, ó sọ̀rọ̀ lórí Abíọ́lá Kudirat, ó sọ̀rọ̀ lórí Babangida. Ọdún yẹn lolúwa sọ fún mi pé Babangida ó padà sí ìlú òtìkára rẹ̀. Ẹ lọ kà dáadáa pé Babangida ò ní kúrò láàrin orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n yóò padà sí ìlú abínibí rẹ̀, pé ibẹ̀ ló máa tẹ̀dó sí. Ọdún yẹn lolúwa ti sọ fún mi ní ọdún 1989. Ibẹ̀ ni Olúwa ti sọ fún mi pé àwọn kan wà láti ìlú àjèjì tí wọ́n máa kó àwọn ọmọ wa. Àwọn yẹn ní bókobòko, àwọn náà ń kọ́ máa ń lọ ní ìsìn tẹ́ẹ̀rí gbà jáde ní Chibok. Ìyẹn nìkan kọ́ o, ọdún 1989 lolúwa ti sọ fún mi o. Olúwa wí pé, ẹ gbọ́ mi dáadáa o, mi ò sọ wípé mo wí pé o, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó dá yín, tó dá mi, tó dá gbogbo ayé, ó wí pé àwọn kan ó tún dìde nínú ẹ̀yà Yorùbá, òun ó gbé wọn dìde. Lẹ́yìn tí mo wá padà dé Èkó lọ́dún náà kí n tó tún kúrò mẹ́, ó ní Olúwa sọ fún mi pé màá rí àmì dídé táwọdé nígbà náà làbá àwọn OPC. Mo ní àmọ́ tó lóun fẹ́ gbé dìde ni. Lẹ́yìn ẹ̀, a tún tẹ̀síwájú. Ọlọ́run sọ fún mi pé kí n tún máa retí o, ìmí ó tún dìde o. Lẹ́yìn tí èkejì bá dìde ní kí n tó sọ ohunkóhun, torí pé òun tún fi nǹkan kankan hàn mí. Nígbà tí mo máa tẹ̀síwájú, tí máa tún gbọ́, mi ò tiẹ̀ sí nítòsí. Nígbà mo gbọ́ pé a tún ṣe Àmọ̀tẹ́kùn, mo léwo tó la lámọ̀tẹ́kùn, Ọlọ́run máa gbá ní o. Bẹ́ẹ̀ mo gbóhùn Olúwa létí mi pé ṣe bí mo sọ fún ọ pé màá tún fún ọ ní àmì kan kó tó di wípé màá wá sọ tó fẹ́ ṣẹlẹ̀ fún ọ. Mo wá jókòó balance, mo wá ń gbàdúrà, Olúwa, kí ni ìtumọ̀ kínní? Ọlọ́run sọ fún mi pé tí àwọn yẹn bá ti lè fail ní ẹ̀kíní, ní ẹ̀kejì, òun ò gbé ẹyọ ẹnìkan péré dìde tí ó sì kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ogun lọ́gọ̀, tí ó sì kó wọn jọ, yóò dẹ̀ gba ilé ọba. Mo rí i pé Yorùbá lọ lọ́tọ̀, Haúsá lọ lọ́tọ̀, Ìgbò lọ lọ́tọ̀. Olúwa wá sọ fún mi pé kì í ṣe mẹ́ta lòun ó pín sí o, orílẹ̀-èdè yìí òun ó pín sí mẹ́rin. Mo ní bíi ti báwo? Ọdún tí Ọlọ́run bá mi sọ ọ̀rọ̀ yẹn, ẹ lọ wò dáadáa, wọ 1995, 97. Ìgbà yẹn ni Middle Belt jáde wá. Àmọ́ bó ṣe jáde o, èmi ò sí inú ìjọba o, èmi è gbọ́ rédíò, gbogbo aráalé mi mọ́ o, èmi è ka news o, torí ń rè léèwé, ṣùgbọ́n mo kà wọ́n bá tíyẹ̀ òfin ní jẹ mí. Ìyẹn nìkan kọ́ o, èmi kì í mọ̀ mọ́ wo tẹlifíṣàn o, tó láti máa kóró jọ ká máa láǹsọ̀ràn kò sí nú ìrìn àjò mi. Iṣẹ́ tí mò ń ṣe yìí, iṣẹ́ tí ò wù mí ṣe rárá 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 ni. Iṣẹ́ tó gbá omijé púpọ̀ lójú mi ni. Iṣẹ́ tí mo jẹ́ ìyàfẹ́ kú nínú ẹ̀ ni. Kò jẹ́ kí iṣẹ́ yìí ó tẹ́ mi lọ́rùn láti ṣe. Mi wá lè máa sọ news kí ni mò ń sọ ìran.
Kọlọ̀rọ̀ sí